This Ifa poem is from the Odu called Oyeku Meji, and it talks about why it is always best for the union of a couple to be a monogamous one. This might come as a surprise to many people who assume that African cultures encourage polygamy. This poem makes it clear that monogamy is really the best form of a relationship. Encourage polygamy. This poem makes it clear that monogamy is really the best form of a relationship. And this story is a complex one. It's an epic. It has various layers to it. I will chant it and then narrate some parts of it. But this is one of those poems that to really appreciate the significance of its meaning. Ifá lóhun ọgbà ìta àṣẹ o, Ọ̀rúnmìlà o o. Ifá mọ̀mọ́ ọmọọmọ sí lóhun ọgbà ìta àṣẹ. Ẹ̀ bá já pé o níbi títí tí lórí ogbó bìrìpé bìrìpé ń lómi ọkọ̀ dà, dídà lómi ọkọ̀ dà, omi ọkọ̀ èyí adífá fún Oòduà àtẹ̀wọ̀nrọ̀. Wọ́n ní bó rúbọ lọ́dún yìí ní ògóróyè bàbá ẹ̀, bí ò rúbọ lọ́dún yìí ní ògóróyè bàbá ẹ̀. Sábẹ́ lóró tògún lọ fà wọn ọ̀jẹ́ ṣígun ìlóbìnrin kí n bá wọn lọ, ǹbá mú pa, ǹbá mú tà, ǹbá mú relé lọ sóbin ọ̀ràn bí òyì bí òyì. Adífá fún itú ọkọ̀ ewúrẹ́ ọ̀ràn bí òyì bí òyì. Adífá fún àparò yẹ̀yẹ̀ ọmọ olú oko ọ̀ràn bí òyì bí òyì. Adífá fún akérépọ́njú ọmọ agẹmọ báwọn lóhun gbogbo lóhun gbogbo ọ̀kan ṣoṣo póró ńlọbìnrin ẹ̀dùnmọ́ lọ́wọ́ ọkọ. Bí wọ́n bá di méjì wọ́n á dòjò wú, bí wọ́n bá di mẹ́ta wọ́n á dẹ́ta ntúlé, bí wọ́n bá di mẹ́rin wọ́n á di wọ́ lórí mi ìmọ̀rin ọ, bí wọ́n bá di márùn-ún wọ́n á di lágbájá ní òrùn ọkọ wa tán lóhùn ṣuṣuṣu, bí wọ́n bá di mẹ́fà wọ́n á di kà, bí wọ́n bá di méje wọ́n á dàjẹ́, bí wọ́n bá di mẹ́jọ wọ́n á di ìyá látàrí bàǹbà ló ti kórè èsì kọ́ ọkọ wa lọ́wọ́, bí wọ́n bá di mẹ́sàn-án wọ́n á di ìyáálé wa oníṣẹ́ kan kọ̀lábọ̀ kan, bọ́ bá ti jí aṣọ ọkọ wa ní máa ń sán kiri, bí wọ́n bá di mẹ́wàá wọ́n á di ilé lọ́kọ wa jókòó wọ́n wọ́kọ wá wá. Ńgbà tó di lẹ́ẹ̀kínní mo lọ bá wọn jáǹpátá lóde àrò, wọ́n ń ké jáǹpátá jáǹpátá mọ́ mi, wọ́n ń ké olóye olóye mọ́ mi, mo ní kílẹ̀ ń ṣe é lóde àrò. Wọ́n ní ìyàwó làwọn ń gbé, mo ní ẹ pẹ̀lẹ́ o, ìyàwó gbogbo olúyẹyẹ ń tuyẹ́, ìyàwó gbogbo olúyẹyẹ ń tuyẹ́, ìyàwó gbogbo olúògbò èyí tó gbó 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 tó fọmọ owú rán òǹdè sọ́rùn, ọmọ òwú jẹjẹ kú bí abẹ́rẹ́, abẹ́rẹ́ jẹjẹ kù bí ìlú ẹṣin. Mo ní ẹjẹ́ ń kọjá, wọ́n ní mọ́ ọ lọ. Mo dé igbóje ẹ̀lùjúje, mo bá arúgbó kan jọ̀kújọ̀kú, ó pè wúṣukọ sọ́wọ́ ọ̀tún, ọ̀pá tewùrà sọ́wọ́ òsì, ó pè wo kókò sáàrin, ó ní wá jẹ, mo lé mi ò gbọ́dọ̀ jẹ́. Ńgbà tó di lẹ́ẹ̀kejì, mo lọ bá wọn jáǹpátá lóde àrò, wọ́n ń ké jáǹpátá jáǹpátá mọ́ mi, wọ́n ń ké olóye olóye mọ́ mi, mo ní kílẹ̀ ń ṣe é lóde àrò, wọ́n láwọn ń joyè ní, mo ní ẹ pẹ̀lẹ́ o, oyè ó gbogbo olúyẹyẹ ń tuyẹ́, oyè ó gbogbo olúyẹyẹ ń tuyẹ́, oyè ó gbogbo olúògbò èyí tó gbó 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 tó fọmọ wúrán òǹdè sọ́rùn, ọmọ òwú jẹjẹ kú bí abẹ́rẹ́, abẹ́rẹ́ jẹjẹ kù bí ìrù ẹṣin. Mo ní ẹjẹ́ ń kọjá, wọ́n ní mọ́ ọ lọ. Mo dé gbóje ẹ̀lùjúje, mo bá arúgbó kan jọ̀kújọ̀kú, ó pè wo oṣù kan sọ́wọ́ ọ̀tún, ọ̀pá tewùrà sọ́wọ́ òsì, ó pè wo kókò sáàrin, ó ní wá jẹ, mo lé mi ò gbọ́dọ̀ jẹ. Ó mú ọwọ́ epo, ó fi tọ́ mi lẹ́ẹ̀kẹ́ mi ọ̀tún, ìtọ́rọ́rọ́ ìtọ́rọ́rọ́, ó mú ọwọ́ epo, ó fi tọ́ mi lẹ́ẹ̀kẹ́ mi òsì, ìtọ̀rọ̀rọ̀ ìtọ̀rọ̀rọ̀. Ìgbà tí mo délé, ìyá ni mo jẹun lóde, mo lé mi ò jẹun lóde, ìyá ló wọ́n nà mí, mo lé wọ̀ òòṣà. Ẹnìkan ọgbọ́dọ̀ náà babaláwo tó bá gbọ́ fá yanranyanran ní òtún fẹ̀ yìí. Wọ́n ní èmi ní í ṣe, mo ní bẹ́ẹ̀ bá mọ̀ náà babaláwo tó bá gbọ́ fá yanranyanran ló tún fẹ̀ yìí.
Ohun burúkú àmọ́ já lo burúkú, ohun burúkú àmọ́ já lo burúkú. Ẹ̀gún ẹ̀wọ̀n yóò ṣubú lẹ̀gún àta. Pa mí ń pa ọ́, ń pa ń sá ojúbu náà ré lura wọn. Lùmí ń lù ọ́, ń kègbè méjì lura wọn lọ́nà odò. Lónìí ní parí kọ̀ọ̀kọ̀ yọ tẹnu bàtà wá. Lónìí ní parí gidi yọ tẹnu dòdò jáde. Adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí wọ́n ń pàyà kú dígbè lọ́jà Èjìgbò mẹ́kun. Ikú gbọ́, ó hàn bíi gàtè, ó mẹ́rin ṣe kẹ́sẹ́, ó fẹ́ fọ̀n ṣokùnfà, ó fà kéèké pa kẹ́sẹ́ ìjà mẹ́sẹ̀ dán dán dán. Ikú tẹ orí oró, oró gbèràmú ńlẹ̀. Ikú tẹ orí ìgbà, ìgbà gbèràmú ńlẹ̀. Ikú tẹ orí igi gbogbo, igi gbogbo gbèràmú alẹ́. Ayùn rẹ̀ nìkan ni ló ní orí ohun ògbó. Ayùn rẹ̀ méjì àdìbò, ọmọ ẹ̀ta àtẹ́ní, ọkọ̀ orí sóko ọláwo, obìnrin lèké, obìnrin lọ̀dàlẹ̀. Kéèyàn ọmọ finú fọ̀n obìnrin. Adífá fún olójó ń gbòdú, obìnrin kú, wọ́n pè lóòrọ̀ kùtùkùtù. Wọ́n ní kí ni ikú ọkọ rẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ tí fi pọmọ ọlọ́mọ kí. Ó ní kí n wó fóun, ó lóun ó gbagba ọ̀kẹ́ lọ́wọ́ wọn. Ńgbà tó gbagba ọ̀kẹ́ tán, ó ní ikú ọkọ òun ò gbọ́dọ̀ jẹ́po. Wọ́n ní bọ́ bá jẹ́po ńkọ́, ó ní gbogbo ọwọ́ kú a máa wá ìróróró, ìróróró. Ó ní ikú ọkọ òun gbọ́dọ̀ jẹja. Wọ́n ní bọ́ bá jẹja ńkọ́, ó ní gbogbo ẹsẹ̀ kú a máa gbọ̀n yìrìrì, yìrìrì. Ó ní ikú ọkọ òun gbọ́dọ̀ jẹyin pẹ́pẹ́yẹ. Wọ́n ní bọ́ bá jẹyin pẹ́pẹ́yẹ ńkọ́, ó ní ikú a máa bì ìgọ̀rọ̀, ìgọ̀rọ̀. Ó ní ikú ọkọ òun gbọ́dọ̀ jẹ lébútẹ́. Wọ́n ní bọ́ bá jẹ lébútẹ́ ńkọ́, ó ní gbogbo ara kú a máa hù ibùtẹ̀, ibùtẹ̀. Wọ́n fúkú léku, ikú jẹku tán, gbogbo ọwọ́ kú wá ń gba ìróróró, ìróróró. Wọ́n fúkú lẹ́ja, ikú jẹja tán, gbogbo ẹsẹ̀ kú wá ń gbọ̀n ìrìrì, ìrìrì. Wọ́n fúkú lẹ́yin pẹ́pẹ́yẹ, ikú jẹyin pẹ́pẹ́yẹ, ikú wá ń bì ìgọ̀rọ̀rọ̀, ìgọ̀rọ̀rọ̀. Wọ́n fúkú lé lébútẹ́, ikú wá jẹ lébútẹ́ tán, ikú wá ń bì ìgọ̀rọ̀rọ̀, ìgọ̀rọ̀rọ̀. Ikú wá tẹ orí ayùn rẹ̀, ikú wá yẹrí, ayùn rẹ̀ wá yẹrí bẹ̀sẹ̀, ikú wá yọ̀ tẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ó wá fariwo sá, ó wá fariwo ta, sálé, sálé, ikú wá yọ̀ tẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ó ní mo jáwé olúyẹ̀ẹ́rẹ́ o, ọ̀yẹ̀yẹ̀. Òótọ́ ni ikú yẹ̀ lórí àwo ọ̀yẹ̀yẹ̀. Mo jáwé olúyẹ̀ẹ́rẹ́ o, ọ̀yẹ̀yẹ̀. À ń ṣọ̀yẹ̀ kú. Ikú yẹ̀ lórí mi. Ọ̀yẹ̀ kú o, ikú yẹ̀ lórí mi. Tọdún ní ti yẹ n ò kú mọ́. Òṣòlè ẹ̀sìn lẹ́yìn mi. Àjẹ́lé o, ẹ̀sìn lẹ́yìn mi. Bígun bá jẹbọ àjọ ọgbà sí. Òṣòlè ẹ̀sìn lẹ́yìn mi. Àjẹ́lé o, ẹ̀sìn lẹ́yìn mi. Bígun bá jẹbọ àjọ ọgbà sí. Tó àbàlá èṣù o, tó àbàlá èṣù o, tó àbàlá èṣù o.